Ọjọ́ burúkú èṣù gbomi mu, òun ni ọjọ́ tí òkété bòrù mọ́ àwọn adigunjalè tí wọ́n lọ fọ́ báǹkì nílùú Àbújá. Òkété bòrù mọ́ wọn lọ́wọ́. Ohun tó wá ṣe gbogbo èèyàn ní kàyéfì òun ni pé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ báǹkì yìí, òun gangan ló ró idán burúkú yìí. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, orúkọ rẹ̀ ní í ṣe Larry Ehizo. Òṣìṣẹ́ iléeṣẹ́ ìfowópamọ́ báǹkì kan nílùú Àbújá ni. Ní ọjọ́ kan, òun ni arákùnrin tẹ̀ ń wò yìí tí orúkọ tiẹ̀ ń jẹ́ Ernest Enwi ń ló lọ sí ilé ìfowópamọ́ yìí láti lọ lodge complain wípé òun ò rí alert lórí fóònù òun bí wọ́n bá fowó ránṣẹ́ sóun.
I am banking with First Bank International Limited. So I have issue with my account. If they send money tomorrow, because at times my boss do pay my salary through transfer, so I don't receive alert. So I go to the bank to lay my complaint that I am not receiving alert anymore. He was the one that attended to me.
Lẹ́yìn tí wọ́n bá yanjú ẹ̀ tán tó padà sílé, ìgbà tó di ìrọ̀lẹ́ lórí wípé ẹnìkan pe òun láti báǹkì, ó sì ṣàlàyé fóun wípé òun lòun dá òun lóhùn ní ọ̀sán nígbà tóun wá sí báǹkì. Larry Ehizo ṣàlàyé pé òun ni banker tó dá a lóhùn lọ́sàn-án. Ernest ní kí ló fẹ́? Ó ṣàlàyé fún Ernest pé òun fẹ́ káwọn àti ẹjọ́ fọ̀rọ̀ jẹ̀wọ̀, káwọn jọ ríra papọ̀. Ó gbà láti rí i, wọ́n sì fi ìpàdé sí ilé ìtura kan. Nígbà tí wọ́n pàdé nílé ìtura yìí, Larry na ọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ó ṣàlàyé nǹkan tó fẹ́ gan fún Ernest Enwi. Ó ní òun fẹ́ kó bá òun ṣiṣẹ́ kan, kó bá òun wá àwọn tí wọ́n lè jalè, kóun náà sì wà lára àwọn tí wọ́n máa jalè yìí, kó wá fọ́ báńkì ibi tóun ti ń ṣiṣẹ́.
From the part that I collected his number in the bank, I saw him, the way he looked, the tattoos on his body. I felt he was the best person to get me people, which I discussed with him that I needed people to help me come and collect money from the bank on a Saturday, and he said I should give him small time, that he will get them. And he knows somebody, that the person is used to be a soldier, and he knows that this person will be able to do it, and he gets people. That was when he organized the meeting with me and him on the 24th or 25th. He had already briefed him, so I didn't have much to tell him. What I just needed to tell him was how they will enter and how they made the mopo and other things that they need to do to be able to get the money out, how they will take me to turn off the CCTV camera.
Ernest Enwi dá a lóhùn pé òun kàn fojú jẹkùn ni, òun ò mà mẹ́rán pajẹ. Ó lóun kàn rí bẹ́ẹ̀ ni o, òun ò mọlè jà, nítorí pé Larry Ehizo rí i wípé ó ya tattoo, ojú rẹ̀ sì le bákan náà, ó ṣe irun dàda sórí. Ernest Enwi ṣàlàyé bẹ́ẹ̀ fún un, ṣùgbọ́n ó sọ fún un wípé òun lè bá bá ọ̀rẹ́ òun kan sọ̀rọ̀. Ọ̀rẹ́ òun yìí, ó ti fìgbà kan jẹ́ sójà rí, ipò ṣeéṣe kó nífẹ̀ẹ́ sí olè jíjà náà látàrí pé ó ti mọ̀ nípa ìbọn dáadáa.
He now tell me that he want people that will work for him in the bank. I was like, in my mind, I first check, I'm working. I now said, okay, which kind of work? If it is the one I will leave my former job, if they will pay me higher, I will go to bank and work. And I say, which kind of work? He now take him for some minutes. I said, tell me now. He say, though he don't trust everybody, but he don't know the reason why he want to tell me. I say, and then tell me now, what's that? He say he want to attack bank. He say Larry say the work is in the bank. I said, which kind of work? He say he want to attack bank, to tell me the truth. That I should forget that he's working, that he work is in the bank also. He say, and I say, which bank? He say First Bank in Pape or Maraba. And I say, ah. He say we prefer the one in Maraba. I say, number one, since I've been in this Abuja, I don't know Maraba. I've not been in Maraba because I go work in the morning, come back late. He now say, okay, that he will see to that. I say, but this work you are talking about, I don't do this kind of work oh. If it is robbery case, I don't do, I don't thief. He now say, if I know anybody That is connected, I mean, that can do this job? I say no. I told him no. So as I'm working in Katampe, I've worked in Katampe more than one year. So I know this boy, this Prince. Prince. I know him as a photographer. So, but I've heard story about him that he's a stubborn person, all this kind of thing. People say he's too stubborn, he's fight, he's a cultist, different kind of things. I was even scared of him. So, but after I mean, that day he went to snap in the party. He was with camera and I call him. I say, "Oga Prince, look at what so so person tell me. I mean, somebody tell me." Oh. He now asked of the number. He say if I have the number. I say I think so because the person called me 2 days ago. And I check for the number. He collected the number from me. And as he collected the number from me, that's how I be seeing the two now start to communicate. They were coming to my hotel to sit down. I will serve them drink. So that Saturday where they do the robbery, Larry called me. He asked me if I know how to drive car. I said no, I don't know how to drive. He now say if I know anyone who can drive. I say yes, the person that used to carry me from work know how to drive car.
Lẹ́yìn èyí iná fi wọ́n mọ́ra wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní plan bí wọ́n ṣe lọ ja ilé ìfowópamọ́ náà lólè. Prince Obinna òun lorúkọ arákùnrin yìí. Ó níbọn nílé, ó sì mọ ìbọn yìn. Kódà òun gan ló ṣe ìbọn ayédèrú tí wọ́n fi sẹ́mẹ́ǹtì ṣe tí wọ́n lò sí kejì ìbọn gangan gan tí wọ́n gbé dání. Lẹ́yìn èyí, wọ́n jọ mú ọjọ́ nítorí pé Larry Ehiso ti sọ fún wọn wípé bó bá ti kùn sáátà kí wọ́n dé báńkì, òun ó lọ wá bí àwọn ó ṣe pa CCTV camera. Lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́ burúkú yìí, Larry ti lọ pa CCTV camera gẹ́gẹ́ bí nǹkan tó sọ. Ó sì fi message ránṣẹ́ sí àwọn yòókù rẹ̀, ó sì delete message náà ní kété tó send ẹ̀ tán. Lẹ́yìn èyí, nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ jalè, àṣé ẹni tó jẹ́ ọ̀gá báńkì ti rí wọn látòkè kí wọ́n tó wọlé. Òun sì sáré fi message ránṣẹ́ sí àwọn ọlọ́pàá. Ní kété nígbà tí àwọn olè yìí ti wọlé tán, òun ni àwọn ọlọ́pàá dé. Níbi tí àwọn olè yìí ti ń gbìyànjú àti fẹsẹ̀ fẹ́, ìnìbọn ti bá ẹni tí í ṣe dírẹ́bà wọn, ọwọ́ sì bá àwọn tó kù.
That day we had one local made and one cement made own. We brought them together, but I had it. No, we are three. We came with it. It is in my house because when we made them, we dropped them in the house. That local pistol, I have it, but the other cement own, we three constructed it.
Larry Ehiso padà jẹ́wọ́ wípé òun gangan gan lòun ró idán yìí o, wípé gbogbo nǹkan táwọn yòókù sọ pátápátá kò sí irọ́ ńbẹ̀ bó tilẹ̀ wù kó mọ.
Everything he said was true, except for the fact that at that day, everything he said was true.
Ẹ bá mi share fídíò yìí o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa pátápátá a ò ní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Tí nígbà mìíràn tá a tún máa pàdé, ire o.